Ọmọ tó wà ní school, ó wà ní ìpele kínní ní yunifásitì, ó wà ní ìpele kejì, àbó wà ní polytechnic, ó wá wálé, ó gbé mọ́tò tó owó rẹ̀ tó mílíọ̀nù 5 náírà, ó gbé wálé. Bàbá rẹ̀ àti ìyá rẹ̀ bọ́ síta, wọ́n ń jó, wọ́n ṣe patí pé Ọlọ́run ṣeun o, ọmọ àwọn sóríire sóríire ló ṣe yẹn. Ǹjẹ́ wọ́n béèrè ibo ló ti rówó yìí, tó owó tó fi ra mọ́tò? Ǹjẹ́ wọ́n béèrè? Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ nígbà tí mo ń fojú àwọn ọ̀daràn wọ̀nyẹn hàn, wọ́n ò mójútó àwọn ọmọ rárá. Ọ̀pọ̀lọpọ̀ òbí láyé àtijọ́, tí ọmọ bá lọ síléèwé, tí tíṣà bá nà án, tó bá padà délé, tó bá sọ fún òbí ẹ̀ pé olùkọ́ òun nà òun ní skul, òbí yẹn á tuntun nà ni. Ó ṣe jẹ́wọ́ ni wọ́n nà. Láyé ìsìn, tọmọ bá lọ sílé tó sọ pé tíṣà nà òun o, àwọn òbí á lọ, wọ́n á lọ gba àwọn, wọ́n á tún lọ gba àwọn jàǹdùkú, wọ́n á wá tẹ̀lé lọ síléèwé, wọ́n á lọ lu tíṣà padà. Báwo la ṣe rò pé àwọn ọmọ yẹn fẹ́ jẹ́yàn? Báwo la ṣe rò pé wọ́n fẹ́ lapa tó dáa? Ọmọ tó wà ní skul, ó wà ní ìpele kínní ní yunifásitì, ó wà ní ìpele kejì, àbó wà ní polytechnic, ó wá wálé, ó gbé mọ́tò tó owó rẹ̀ tó mílíọ̀nù 5 náírà, ó gbé wálé. Bàbá rẹ̀ àti ìyá rẹ̀ bọ́ síta, wọ́n ń jó, wọ́n ṣe patí pé Ọlọ́run ṣeun o, ọmọ àwọn sóríire sóríire ló ṣe yẹn. Ǹjẹ́ wọ́n béèrè ibo ló ti rówó yìí, tó owó tó fi ra mọ́tò? Ǹjẹ́ wọ́n béèrè? So ìṣe tí àwọn ọmọ kéékèèké tí wọ́n ṣe ń lé owó kiri ó burú jáì. Mo dẹ̀ sọ fún wọn, mo ní lásìkò yìí, nǹkan tá a kíyèsí dáadáa nìyẹn o, pàápàá jùlọ àwọn òbí wọn wọ̀nyẹn. Àsìkò yìí, ṣe bí wọ́n rí àwọn ọ̀rẹ́bìnrin wọn, wọ́n rí wọn lò, àbí wọ́n fi wọ́n sóògùn. Nígbà tó bá yá, wọ́n á bẹ̀rẹ̀ sí ní lo àwọn ìyá wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní lo àwọn bàbá wọn láti fi wọ́n sóògùn. Àwọn tó dẹ̀ ń parọ́ fún wọn pé oògùn owó wà níbì kan, wọn mọ̀ pé rọ́nà kò sí oògùn owó kankan níbì kan, àfẹn tó bá ń tanra rẹ̀. Oògùn owó kan ṣoṣo tó wà ní kó o tẹpá mọ́ṣẹ́ ọwọ́ ẹ̀ dáadáa, kó o sì bẹ lọ́hùn kọ́ lọ́hùn fàlùbáríkà sí. Ìwọ tó bá ti ń wá owó káàkiri níbi tí ṣé sọlọ́run ṣe àdéhùn fún wa pé gbogbo ẹni tó wáyé ló máa lówó? Ọlọ́run ò ṣerú àdéhùn bẹ́ẹ̀ fún wa o. Àdéhùn tọ́lọ́run ṣe fún wa ni pé gbogbo èèyàn tó wáyé ló máa kú. Kò sí ibi tọ́lọ́run ti bá wa sọ pé ìwọ tó bá ti wáyé, dandan ni kó o lówó. Ìdí nìyẹn táwọn ilé ìjọsìn wa náà wọ́n gbọ́dọ̀ mọrú àwọn ìwàásù tí wọ́n máa ṣe. Mọ́sálásí ni o, ṣọ́ọ̀ṣì ni o, wọ́n gbọ́dọ̀ mọrú ìwàásù tí wọ́n máa ṣe. A gbọ́dọ̀ máa jẹ́ kó jẹ́ pé ọ̀rọ̀ ẹ gbọ́dọ̀ a máa lówó, ẹ gbọ́dọ̀ lówó ló máa pọ̀ jù nínú ìwàásù wa. Ká ṣe ìwàásù bí bá a ṣe fẹ́ jèrè ọkàn àwọn èèyàn tí wọ́n á fi máa ṣe dáadáa, tí wọ́n á máa ṣe, ìyẹn ló yẹ kó pọ̀ jù. Ṣùgbọ́n bàbá sọ pé Ọlọ́run ti wá iṣẹ́ Ọlọ́run tálíkà, Ọlọ́run ti wá iṣẹ́ Ọlọ́run tó ń rún pa, a gbọ́dọ̀ ní owó.
Today we want to address the issue of ritual killing. We've seen that this is becoming rampant on a daily basis and it's becoming so worrisome. I think recently I tweeted this on my handle to let Nigerians have a look at it. What is the problem that we don't even bother to have regard for any human soul again? At any provocation, we kill. Not only killing, we kill to mutilate the body, to dissect the body for ritual purposes. And I personally think this is not a good thing. In all areas of life, it is condemned. No religion supports this. No law of the land supports this. In our laws, we have murder for the criminal code and culpable homicide for the penal code. They forbid killing of human beings. And of course, our constitution has said it that every person has right to life. It's a fundamental human right. You don't have the right to take anybody's soul, except certain conditions that are justifiable under the law. It is there in the constitution. But now that you just think you are a herbalist, you are a spiritualist, or what have you, you take a fellow human being, you kill the human being, then you cut the bodies and sell for ritual purposes. This is not good in the face of God.
Not good in the face of the law, not good in the face of anybody. And I think our traditional institution should be challenged in this regard. Traditional rulers, herbalists, these, what do you call them? These spiritualists, and what have you should please do away with killing human beings and using them for ritual purposes. And I still want to say that there's need for us perhaps to have a law that will treat ritual killing as an offense, that will describe it and award punishment accordingly. To me, in a simple science, is killing plus ritual purpose. Killing or rituals. Killing plus rituals, forming ritual killing. So there's a punishment for killing itself and punishment for rituals, making two things, which means there must be a spontaneous or instant punishment for whoever does this. It is barbaric. I have seen cases in some of our communities that young baby, newborn baby, a day old, a week old, will be pounded like yam, used for rituals. Is this normal? What are we actually living for? Is it power, or are we looking for money or relevance? Please, it's not going to last for life, forever. Whenever you use it kind of a thing to gather, to raise together, this might not last forever, even for long. Can we actually do away with all those things? You listen to me now, can you talk to your brothers, those you think they are almighty in your various communities, in your villages, that you say they are powerful? Can you tell them to use their knowledge, the powers they have, for the betterment of humankind, for the betterment of everybody around them, not to be killing people? We tried our best to arrest. We arrest them, charge them to court. Many cases in court on murder or killing. And in most cases, we have not been able to get a particular section of the law that can actually nail ritual purpose or rituals. I think we need to look into this. It's a collective responsibility for all of us to campaign against this, to talk to our people, religious leaders, traditional rulers, statesmen, all of us to come together, security operatives, to see what we can do. We will continue to go after these criminal elements who hide under the pretense of spirituality, religious, traditional, cultural, and what have you, to make sure we bring them to book whenever they do this. In as much as we don't support jungle justice, when you see them, you notice them around you, expose their atrocities. In police, there's one thing we say, that beware or suspect anybody that is unduly friendly to you. You see them in their communities, in your various communities, they come close to you. They are nice. Christmas time, they give you things. Ramadan, they give you things. Anything you do in the community, they give you things. They give you things, gifts, and what have you. They are always very, very nice. But deep, deep, you will see that they are criminals. Expose them. Let us always be wary, be careful, and suspect those that are unduly friendly to us. They could be dangerous. They could be so cancerous to us. Expose them today. See something and say something. We say no to ritual killing. We say no to killing generally. We say no to criminal offenses in Nigeria.